AMVCA tí ìkọkànlá irú ẹ̀, the 11th edition, ibẹ̀ la wà lálẹ́ yìí tá ti ń rọ́ bí ẹdun, tá à ń rọ́ bí òye. Ẹ máa bá wa ká lọ.
AMVCA award tó yẹ pé ó máa ń wúni lórí láti ṣe mọ́ ni.
Wọ́n máa ń ṣe gudugudu méje yàyà mẹ́fà léyìí tí wọn ò tiẹ̀ dúró rárá.
Àpéjọpọ̀ tó dára.
Ilé iṣẹ́ tí wọ́n ní consistency, tí wọ́n dẹ̀ ń ṣe dáadáa fún wa, Ọlọ́run máa wà pẹ̀lú wọn.
Ẹ ṣe gbogbo nǹkan tẹ́ ń ṣe kẹ́dẹ̀ máa tẹ̀síwájú lọ.
AMVCA 11th edition
is amazing and phenomenal. Spectacular.
Exceptional.
They are one in the podium van.
Magnificent, magnifico, maga, mega.
I would say amazing actually, because what they are doing is beautiful.
As the years goes by, they keep improving, keeps getting better.
Ayẹyẹ ògbóǹtarìgì tó lárinrin.
AMVCA 11.
Asante AMVCA, asante sana.
African Magic Awards, thank you so much.
My gratitude and thanks to Africa Magic.
Africa Magic, you are doing very, very well.
I'm taking these babies back home.
God bless you, Africa Magic. Thank you, guys.
Jama'a, assalamu alaikum, sunana Ibrahim Suleiman, muna a press conference for the AMVCA's 12.
Ẹ̀yin ènìyàn wa, ẹ káàbọ̀ sí 12th edition AMVCA.
From Lagos to Nairobi, from Dakar to Johannesburg, African stories continue to reflect who we are, how we live, and how we connect with the world.
It's always an exciting time with AMVCA.
Nǹkan tó dáa ni AMVCA jẹ́ ní industry wa.
AMVCA show tó lágbára gidi gan ni.
Ètò lọ́jọ́ tó kọjá ó dájú ilé tó lọ́jọ́ ọdún náà lọ. A dẹ̀ nígbàgbọ́ pé ilé tó máa ṣẹlẹ̀ ní ọdún yìí náà, ó máa tún lámìlaka ju ilé tó lọ ní ọdún tó lọ.
Wọ́n ti fi category tuntun méjì síbẹ̀, èyí tó jẹ́ wípé best indigenous ní North Africa àti ní Central Africa.
It's going to be super exciting.
Àwọn aṣọ tá a máa wọ̀ náà ní ọjọ́ yẹn, fashion yẹn ó máa nẹgba.
A tún máa rí.
12th edition of the Africa Magic Viewers' Choice Awards will celebrate the culture and craft of Africa's finest storytelling. Don't miss the nominee announcements on Sunday, 29th March 2026 at 7 p.m. WAT, live on all Africa Magic channels. The 12th edition of the AMVCA.
AMVCA wọ́n ní package, wọ́n mọ nǹkan tó ń ṣe. Anytime tó bá ti débí, wàá mọ̀ pé yes, àwọn eléyìí mọ̀ tí wọ́n ń ṣe.
Lọ́jọ́ kan kí n tiẹ̀ gba AMVCA bíi 10 papọ̀.
Mo really gbàdúrà pé kí Adédìméjì Lateef kó win award ní category ẹ̀.
AMVCA ṣì máa mókè for a very long time because wọ́n ti ń ṣe tipẹ́. Ẹni tó bá dẹ̀ ti wà consistent lẹ́nu nǹkan tó ń improve lọ́dọọdún, ó yẹ ká máa kì wọ́n, ká dẹ̀ máa tì wọ́n lẹ́yìn.
Olólùfẹ́ mi lé, ẹ ṣé gan, ẹ kú fẹ́ mi. Orúkọ tèmi ni Olúfúnkẹ́ Akíndélé, ọmọ yín, ọ̀rẹ́ yín, pàdé yín, sweetheart yín. Ẹ máa jẹ́ fans mi lọ, Ọlọ́run á wà pẹ̀lú yín, ẹ ṣé.
Tá a wà yìí, eré la fẹ́ ṣe o, eré la dẹ̀ ń ṣe. Àwọn onírè ni wá, àá dẹ̀ ṣe dáadáa. Ẹ bá ń kí Ògún o, Ògún onírè ọkọ mi o, ẹ ṣeun o.
Pẹ̀lú ògo Ọlọ́run, ní ọdún 10 sísìn, mo fẹ́ wà ní number one ní Áfíríkà. Mo kí gbogbo olólùfẹ́ mi pátápátá. Inú mi dùn láti wà níbí lénìí ní ọjọ́ award AMVCA. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tí ẹ nífẹ̀ẹ́ mi, tẹ̀dẹ̀ ń wo fíìmù mi. Ẹ̀yin lẹ gbé wa débẹ̀. Ọlọ́run ṣiṣẹ́, ẹ̀yin náà tún wá gbé ẹ gbé lárugẹ. Jagunjagun ní 10 nominations. Bá win ẹ̀, bá win ẹ̀, ẹ̀yin ti pè wá ń winner, Ọlọ́run ti pè wá ń winner.
Èmi ò support anybody, mo èmi non-aligned lèmi. Everybody ló ṣiṣẹ́ dáadáa, mo dẹ̀ kí gbogbo wa kú iṣẹ́.
Ẹ̀yin olólùfẹ́ mi, mo máa kí yín o, ṣé dáadáa lẹ wà o, àkọjọ́ mẹ́ta. Ah, mo ń jà fúnra mi o, fíìmù méjì tí mo ṣe, Fúnmiláyọ̀ Ransome Kuti àti Ìjọ̀gbọ̀n tí Kúnlé Afọláyan ṣe. Gbogbo nominations tí a gbà ọ̀tá ní nínú àwọn categories ẹ̀, gbogbo ẹ̀ pátá ni mo fẹ́ jẹ́ kí àwọn èèyàn wa kó gbà.
Gbogbo wa náà la máa ń gbàdúrà pé gbogbo ọ̀rọ̀ lọ́wọ́ ń yọ jorí lọ, pé ká máa lọ síwájú ní iwájú iwájú báyìí dẹ̀ ni ọ̀pá ìbìtì ń ré sí. Iwájú náà láti lọ àti ń gòkè àgbà lọ́nù tiwa náà dẹ̀ dùn sí. Ah, jagunjagun àti Aníkúlápó, jagunjagun, jagunjagun.
Ẹ̀yin aráalé, mo kí yín o, ẹ kú gbàládùn. Bẹ́ẹ̀ ni, wọ́n ti dàgbà o, wọ́n ti dàgbà, wọ́n dẹ̀ mọ kínní yìí ṣe and kọ́lọ̀ máa lọ́ra ẹ̀mí fún wọn, torí nígbà tó ń dé, oríṣiríṣi náà dákún industry wa tó dẹ̀ pé wa dáadáa. Bọ́n dẹ̀ ṣe ń lọ yìí náà, kọ́lọ̀ ń fi fún wọn padà. Ah, wọ́n ti dàgbà o, eléyà tó dùn alárin. Èmi ò support anybody, mo èmi non-aligned lèmi. Everybody ló ṣiṣẹ́ dáadáa, mo dẹ̀ kí gbogbo wa kú iṣẹ́. Mi lè dárúkọ, mi lè dárúkọ. Ẹni tó ń bá gbé fún àpàtẹ́wọ́ fún, kò jù bẹ́ẹ̀ lọ.
Yàtọ̀ sí movie wa, ó yẹ kó gbà náà ni movie wa náà tún ni. Yeah, because gbogbo wa la mọ̀ nǹkan tá a kó pọ̀ sínú Jagunjagun and tá a bá wò dáadáa, kò sí ẹni tó yẹ kó gbà ju Jagunjagun lọ. Ẹni tó yẹ kó tún gbà náà tún ni Jagunjagun. Lẹ́yìn Jagunjagun, Jagunjagun náà ló yẹ kó tún kàn.
Gbogbo movie tó bá ti win náà ni tèmi.
Gbogbo àwọn tó wà ń bẹ̀, ọ̀rẹ́ mi ni gbogbo wọn, so mi ò lè sọ pé mo fẹ́ support kan against the other. Ẹni tó bá win, àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ni.
Láàárín ọdún 10 tó ti ń ṣe, àwọn ń ṣe dáadáa o. Ẹ jẹ́ ká sọ tòótọ́. Ojoojúmọ́ náà ń rí là ń rí new talent, là ń celebrate good films. Ó ti yé yín nǹkan tí AMVCA ń ṣe, ó ń jẹ́ káwa tá à ń ṣe fíìmù ká fẹ́ ṣe fíìmù tó dáa. Tó bá wọn kó tó bá ti ṣe fíìmù tó dáa, wọ́n máa fún ẹ l'award. Wọ́n náà àtẹpá mọ́ṣẹ́ ẹ̀, so nǹkan tó dáa ló ń ṣe. Wọ́n dẹ̀ ń improve every year. A dẹ̀ mọ̀ pé next year náà máa tún dùn jù bẹ́ẹ̀ lọ. Lọ́dún yìí wọ́n yọ best soundtrack kúrò, wọ́n kó gbẹ̀ under music or sound. Èmi fi pé ó yẹ kí best soundtrack ṣì wà láyé ọ̀tọ̀. Ó ti yé yín bó ṣe ń ṣe tẹ́lẹ̀ yẹn, kó padà sí bó ṣe ń ṣe, ó dá bẹ́ẹ̀.
Ẹ̀yin èèyàn mi ò, kí la rí gbọ́ ní ẹ Yorùbá, kí la rí gbọ́, kí la rí wò? Ẹ máa wọn tó da o, ẹ máa ṣe tí ò da o, ẹ máa tẹ̀lé nǹkan táwọn òòṣà sọ pé ẹ máa ṣe o. Ẹ gbọ́, ká máa gbé ilẹ̀ Yorùbá ga. Ibi tá a wà yìí, eré la fẹ́ ṣe o, eré la dẹ̀ ń ṣe. Àwọn onírèdè wa àá dẹ̀ ṣe dáadáa. Ẹ bá ń kí Ògún o, Ògún onírè ọkọ mi o, ẹ ṣeun o.
Tó wà nílẹ̀ gan-an wà. Èyí tábà ní kí wọ́n ṣe ni pé àwọn àgbà tó ti jágbà nù iṣẹ́, you understand, but wọ́n ti fi yẹn náà kún, wọ́n ti fi yẹn náà kún ipa àwọn tó ń jágbà tí wọ́n mú pé ókè o, actor, best actor ọkùnrin, best actor obìnrin, but pé àwọn àgbàlagbà tí wọ́n ti pẹ́ ní iṣẹ́ yìí, tí wọ́n dẹ̀ ti ṣe iṣẹ́ ribiribi sẹ́yìn, wọ́n ti fi yẹn sí. So as far as I'm concerned, AMVCA ti gbìyànjú.
I feel like everybody worked so hard to be in this position. So everyone that's nominated, it's a big blessing. So I'm rooting for everybody. Mi ò ní favorite kankan.
Èèyàn kan tí mo lè sọ pé torí bí ìtàn ẹ̀ ṣe lọ, ó jẹ́ nǹkan tó wú mi lórí, òun ni Gideon Okeke. Mo mọ̀ pé ó ti pẹ́ ní inú iṣẹ́ tá à ń ṣe gan, ó dẹ̀ mọ̀ ọ́ ṣe dáadáa. Ṣùgbọ́n oríṣiríṣi nǹkan ṣẹlẹ̀ tó jẹ́ pé ó fa ọwọ́ aago ẹ̀ sẹ́yìn díẹ̀. Ṣùgbọ́n inú mi dùn pé ní alẹ́ yìí, ó ti wà níwájú gbogbo ènìyàn báyìí lẹ́ẹ̀kan sí i, tí gbogbo ayé tí á pawọ́pọ̀ láti pàtẹ́wọ́ fún un. So ó máa wù mí kó win lálẹ́ yìí.
Mo wà nominated as best cinematographer ní Jagunjagun. So main reason tí mo ṣe wá nìyẹn, but àwọn iṣẹ́ tèmi náà wà nominated.
Tí ẹ bá rí gbogbo àwọn award tó ti ń ṣe, I've always been here from the first to this edition, and they keep improving every year. They are doing wonderfully well, and I'm sure they will continue to improve on what they're doing.
Thank you so much for this, winning the Best Lead Actor AMVCA 2025. I'm extremely excited about this, and honestly speaking, this is an acknowledgement of the very hard work that we do. All right, this means a lot to me. I couldn't actually say a word on the stage. I broke down just because I never saw this coming. I only do my thing, put in all efforts, pay attention to details, and this is coming to tell me that you are appreciated. Thank you so much. God bless you.
How are you celebrating after this?
I'm going to celebrate in a very special way with the cast and crew of this movie, because this movie, Seven Doors, won the best lead actor and the best lead actress. We also have the best sound. We never can tell, we still have other categories. So we are going to have a party, trust me.
So going forward, what does this mean to you?
This means motivation. This means do more, honestly. Trust me, because I want to come back here next year to win more awards.
Just like you said, we saw you on stage talking about Amaka, who is also Chioma, and we'd like you to sing a song for Amaka or a soundtrack. Just sing something.
Amaka, my lover. Torí ìfẹ́ lọ́lọ́run ṣe dá, torí olólùfẹ́ lọ́lọ́run ṣe dá ìfẹ́, torí ti tèmi lọ́lọ́run ṣe dá Amaka. Thank you so much.
Can you give a shout out and thank you to Africa Magic for celebrating African excellence?
African Magic Awards, thank you so much. Thank you. Thank you. God bless you.
You have won. Okay. You've won this award. So where is this going? Is it going in your shelf? In your bag?
This will go into the shelf. It will go on this will work harder to keep Films that will portray our language, to speak our words, that will talk to the world.
Can you also give a shout out and a thank you to Africa Magic for celebrating African excellence?
Thank you, thank you, thank you to Africa Magic for celebrating African excellence. This you're doing is a motivation to every filmmaker in Africa to want to keep doing better, to want to keep producing quality film, and to want to keep projecting Africa on the global space. Thank you so much, Africa Magic. God bless.
All right, Lateef, AMVCA has done this for 11 straight years. What does it portend for the movie industry, not just in Nigeria, but in Africa?
It tells that we can only keep getting better because the AMVCA keeps getting better every year. You keep raising the scale, you keep raising the bar every year, which is also a sense and a motivation to every filmmaker to want to produce a film that will be screened by AMVCA and eventually get a nomination. So it's projecting us and it's moving us to want to keep doing better and giving quality films.
Thank you.
Wait, on a global scale, Nollywood has been doing this, telling our African stories.
Right. Right.
In the next 10 years, where do you see Nollywood with the level of how we're going? And I know Lisabi has won several awards today, not only this category.
Right.
How do you?
It only tells that our stories are flying. It tells that African stories are doing well. We've been sleeping. We've been sleeping, embracing what is not ours. Now that we are embracing ours, we see how much the world is embracing it with us. So tell your story, let the world embrace it.
During the shoot, were there any moments where you thought this might not work?
There were a lot of moments where I thought it wasn't going to work, but I'm a very stubborn person when it comes to pursuing success. So all of those obstacles were just noise to me. I keep pushing, and today I am happy I did.
Lastly, please sing the soundtrack playing in your head for this moment. The soundtrack playing in your head for like celebrating this moment. Yeah.
Yes,
My name is Akeem Effect Onilogbo, multiple award-winning special effect makeup artist from Nigeria, West Africa. So this is best use of makeup. Giving out a shout out to African Magic. So for this establishment, so for putting Africa and Nigerian theater to the world platform. Yeah.
Is this your first award?
This is not my first, this is the fourth award, AMVCA. Yeah.
How do you think this recognition will shape your next project?
Each time I win and hear AMVCA, so it's a stepping stone for my career. So internationally, yeah.
Next 10 years, this is a decade now, Nollywood. Next decade, sorry, AMVCA. The next 10 years, where do you see Nollywood?
With the great things the African Magic they've done, so in the next 10 years, I see Nollywood, competing with the rest of the world.
Yet again, you've won this award. Where is this going? Is it going to your shelf, your suitcase?
Of course.
Or you're going to build a museum for...
Yeah, of course. I have a gallery where I put all my awards, and this is so precious to me.
Thank you.
Yeah.
Your name again?
My name is Akeem Effect Onilogbo.
My name is Tony Achukura, actor, co-writer, assistant director in the series Inside Life, sorry, Clarence Peters Inside Life. And we won in the best series category.
We did.
It is unbelievable because of the other nominees. We were not expecting this, and I'm speechless. We're speechless. I'm with the cast and crew on behalf of Clarence Peters and the cast and the crew.
Stunned.
This is so unbelievable and so worth it because we did a good job. We did a good job, and thank you to Africa Magic for recognizing us and rewarding us for it. We're still speechless. Like, we're still speechless. Thank you. Thank you.
So we can see that you're all excited. How are you going to celebrate this?
Yeah.
We're gonna party.
My girls.
We are going to
It's about to down.
party.
What was that song? After the
After the reggae,
blues. Yeah. We're going for the blues. Yeah.
So was there a moment on set when you knew this film was going to be special?
I think for us, it was at the point where the story was out there. We could see it from the inception. You could see the script and it was well put together. It was thoughtful. It was intriguing. I mean, you can attest to the fact that Gabriel Afolayan did a stellar job. Meg Otanwa, amazing. Chigo was on top of her game. Zack Orji was everything that every actor on set, every crew member.
Every actor. Actor. Tony Achukura, yes.
Yes, she did an amazing job as well.
And because of the story, this story is my story, it's your story. You know somebody that has been through, either you have been through, or somebody that you know someone that has been through it, or you know someone that knows someone that has been through. It is our Nigerian, our African story, our reality.
Authentic.
And it's so amazing that we were rewarded for it.
So what is next for you?
Thank you. What is next?
Oh, watch out.
Yes.
Watch out.
That's all.
Watch out. Right, watch out, and to God be the glory.
More
Series.
Art director. So tí wọ́n fún mi ní award Lísàbí Agbòǹgbò Àkàlà. Mi ò wá sí award rí. First time tí wọ́n máa nominate mi lélẹ̀. But inú mi dùn púpọ̀ pé mo win ẹ̀ because mi ò mọ̀ pé mo lè win. Ìgbà tó nominate mi gan, mo wò pé wẹ̀ yẹ ń wá ná. But mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
So sí tẹ́tí wí sí kí ni tí ní máa jẹ́ fún yín ìlọsíwájú?
Bí mo ṣe win ẹ̀, ìwúrí ló jẹ́ fún mi o. Lọ́jọ́ iwájú, ìwúrí gidi ló jẹ́ fún mi. Mo dẹ̀ mọ̀ pé ó tún máa jẹ́ kí orúkọ yẹn tún lọ sókè sí ni. So mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn tí wọ́n fún wa láwọ́ọ̀dù náà. Ọwọ́ wọn á máa lọ sókè, wọ́n dẹ̀ ní wálẹ̀ láéláé. Agbára Ọlọ́run ọba.
My name is Norman Make. I'm the director of Inkabi. It's the film shot in South Africa. This win is for Tongai Forusa. I'm accepting the award on behalf of him, and he is the editor of the film.
Congratulations on winning the award.
Yeah.
How are you celebrating after this?
Whew, I guess I'm going to the after party, but the best celebration is going to be giving Tongai this, because we've worked on so many films, and every time it's always, we work from the heart, and it's never for awards. So it's amazing when you receive an award.
So what does this win mean to your brand?
Well, this means a lot. It means, competing with the best of Africa. It's amazing. We stand for Africa, Pan-African entertainment. I don't think our industry should just be about South Africa, Nigeria. We're all united. So for a South African film to win here, it's amazing because this is about Pan-African stories.
Congratulations.
Thank you so much.
Can you give a shout out to Africa Magic for celebrating African excellence?
Yes, I'd like to thank Africa Magic for just celebrating African excellence and filmmakers and independent filmmakers and filmmakers who go out there and tell stories that are aimed to entertain the audience.
What part of the filmmaking process challenged you the most, and how did you overcome it?
Well, the most challenging is having a great idea and knowing that you're going to have to wait a lot of years sometimes just to get the funding to the film. So that's always frustrating. And how you get over it is being able to be consistent, just keep on doing what you're doing and to not be discouraged.
Audi. I'm the winner of the Best Documentary category for a short film titled Dundun, which means sweet sound. Dundun is also known as the talking drum, which a lot of us have been grown and seen in our lives, whether it's at parties or ceremonies, but never actually really understood the commune of the spiritual and nature that comes together to create that drum. The fact that we believe that there are spirits that live in the trees and in the hide of the skin of the animals that are used. And so this is almost, as every time that drum is played, it's a remembrance of the lives and this concept of Ashe. Documentary is an interesting one, but I think it's particularly important for us in West Africa, where cultures of Verbal archives. We believe in the power of words and manifestation. A lot of our stories, a lot of our culture are passed on by stories. And these stories, most importantly, should remind us that we are proud, which is exactly how I feel today. Because when you're proud of something, you're more likely to preserve it. Pride leads to preservation. And so this is a love letter, as I said, to West African artistry, but also a living archive of the greatness that we come from.
Thank you. Congratulations on winning the award.
Thank you. Oh, there's more.
Can you give a shout out to Africa Magic for celebrating African excellence?
Absolutely. Okay. Do I look? Should I look? Should I look here? Okay. And all of this would be incomplete if I didn't show my gratitude and thanks to Africa Magic, to put your heart into something and then to feel seen in this way and to be given a platform and a global stage to celebrate our artistry, our expression, our creativity. And if we all believe that the very act of living is a creative act, in a way, Africa Magic is celebrating life in itself. So thank you. AMVCA, Uwese Kakabo, Nagode, Eshe gong gong gong.
My name is Mkaibabi Mwakaba from Kenya. I'm here on behalf of Philip Productions back in Kenya for two categories. We were nominated for Best Writing TV Series for Antai Nkantai and Best Indigenous Film East Africa, Makosa Ni Yangu. And I'm excited. Here are the two awards that we've clinched today, and I'm thankful. And big shout out to the cast and crew, the whole team at Philip Productions, my co-director for Makosa Ni Yangu, Michael Smalls Munyoki, and of course our brilliant execs, Abel Mutua, who is also the writer of Antai Nkantai and Makosa Ni Yangu, and Philip Karanja, and not forgetting Denise, Madam Producer, and cast and crew, and our brilliant actors, Pascal Tokodi and Melissa Lesilale, among others.
Congratulations on winning this award.
Thank you.
How are you celebrating after this?
I'm taking these babies back home, first of all, and then just gathering the cast and crew together. And then beyond this, just to continue telling stories of impact. Makosa Ni Yangu, as I said when I received the award, is not just a film. It's more an ode to the people who have gone through SGBV and GBV. And also it's a call to action for all of us. Makosa Ni Yangu in Swahili translates to, in English translates to, it's my fault, meaning it starts with you, it starts with me, it starts with all of us. And what are we doing beyond just observing, and what are we doing to change the status quo and change what we're doing? So for us at Philip Productions, we do tell stories to entertain, yes, but beyond that, impact, changing status quo, challenging, provoking thought, and just starting the conversations that we need to have.
Ah, inú mi ń dùn, mo wà pa bí mo ṣe wà, inú mi tiẹ̀ kan dùn ni.
Mo tiẹ̀ ti rí.
Bá a dúpẹ́ lọ́wọ́ MultiChoice, ó fún wa l'award.
Ẹ̀yin olólùfẹ́ Kí la rí gbọ́, kí ló ń ṣẹlẹ̀? Ẹ máa wò pé kí ló dé tí ọmọ tó ṣàtàṣàtà tó ró dẹ́dẹ́ tó kàn dúdú báyìí. Agbègbè Victoria Island la wà lénìí ní Èkó Hotel, níbi tí a ti máa ṣe ayẹyẹ àmì ẹ̀yẹ AMVCA, ìyẹn African Magic Viewers Choice Awards. Eléyìí jẹ́ ẹlẹ́ẹ̀kẹsàn-án tí wọ́n máa ṣe látìgbà tí wọ́n ti bẹ̀rẹ̀ ayẹyẹ àmì ẹ̀yẹ yìí. AMVCA yìí jẹ́ àmì ẹ̀yẹ tí wọ́n máa ń fún gbogbo àwọn òṣèré tíátà lọ́kùnrin lóbìnrin, gbogbo àwọn tó ti ṣiṣẹ́ takuntakun láti ọdún tó kọjá, tí wọ́n máa fún wọn láti fi lè ṣe dánsákì fún wọn pé wọn kú iṣẹ́. Gbogbo àwọn olóṣèré yín pátápátá lọ́kùnrin àti lóbìnrin, gbogbo àwọn ìlú mọ̀ọ́ká yín pátápátá ni wọ́n ti wà ní ìkàlẹ̀ pẹ̀lú ara oríṣiríṣi àràǹbarà, aṣọ oríṣiríṣi aṣọ àràǹbarà òun ló ti wà ńlẹ̀ báyìí. Kódà ẹ wòran aṣọ yín. Orúkọ tèmi ni Oyíndàmọ́lá Ọmọ́tọ́lá, ọmọ tó dùn, ọmọ tó ṣàtàṣàtà. Lẹ́nìí àràpọ̀ tí máa fi hàn yín, ẹ máa bá mi ká lọ.
Àgbà
Pé tó bá ti nominate ẹ lásán, ó ti win nìyẹn.
Lásán. Bẹ́ẹ̀ ni.
Fíìmù mi ní nomination mẹ́ta, inú mi dùn.
Ṣe award, a dúpẹ́ lọ́wọ́ wọn gbogbo ìgbà.
Ọ̀kan gbòógì ní a kì í rírú ẹ̀ ní gbogbo ìgbà.
Absolutely, I'm expecting to have a lot of fun, insights on all of this. I'm soaking it all in.
Of course.
Yeah.
Fẹ́mi, ibi awí gangan la dé. Ẹ ọmọ tó ń sọ gangan gangan, àwọn ni mo wà pẹ̀lú lọ́wọ́lọ́wọ́ báyìí, Fẹ́mi Adébáyọ̀. Ẹ kálẹ́ sà.
Ẹ káalẹ́, àwa lọmọ tó ń sọ.
Ẹ̀yin lọmọ tó ń sọ. Ah ah. Nomination 10.
Mẹ́jọ.
Mẹ́jọ. Mẹ́jọ mẹ́wàá. Wọ́n ti bára wọn náà mẹ́jọ. Ṣé wá easy ni?
Easy.
Kò easy.
Ọlọ́run ni o. Èèyàn kọ́, Ọlọ́run ni o.
Ah, Ọlọ́run ni. Báwo ni inú ṣe dùn tó lálẹ́?
Inú mi dùn gan, inú mi dùn gan. Nítorí pé èmi kọ́kọ́ nígbàgbọ́ pé tó bá ti nominate ẹ lásán, ó ti win nìyẹn.
Lásán. Bẹ́ẹ̀ ni.
Yes, and tẹ́ bá tọ́sí ẹ̀ ti lè wò pé iṣẹ́ ẹ worthy of being nominated, then that's a win.
Tó fi bẹ́ẹ̀ ni.
Ó ti win nìyẹn.
Mi ò fẹ́ stress yín púpọ̀ léni. Aṣọ yín ló kàn dá mi lọ́rùn.
Ó ṣe.
Kí ni nǹkan tẹ́ ẹ rò tẹ́ fi sọ pé aṣọ yìí lẹ fẹ́ wọ̀ léni?
Ah, KPL Couture ló dára o. Nítorí nígbà tèmi KPL Couture, tẹ́ bá KPL, tẹ́ bá dé orí Instagram ẹ tẹ̀lé wọn.
Ẹ tún dárúkọ wọn lẹ́ẹ̀kan sí ká gbọ́. KPL. Ah, iṣẹ́ ló ṣe wọ́n try.
Nígbà tèmi gba nomination yẹn, mo kọ̀ wọ́n pé wo jáde ń pè é kó dára sí i tó fẹ́ dára.
Ó ṣàdára.
Mo kàn sọ fún pé ní tí mo fẹ́ wọ̀, mo fẹ́ jẹ́ kó yàtọ̀, kó dẹ̀ fine.
Ara ni ẹjọ́ ẹ yí fún mi.
Ó dẹ̀ ṣàrà yẹn.
Ah ah. Ṣé KPL wá kéré ni? Ṣé wá kéré ni?
Tó wá bí ń tí ni.
Mo ti sọ fún Uncle Fẹ́mi pé tó bá ti ń lọ kọ́kọ́ bọ̀ fún mi, má máa fi wí. Bakre. Ẹ káàsán sà.
Ẹ káàsán o.
Ojú yín ìgúnrégé, kí ló ṣẹlẹ̀? Ṣé fẹ́ pa wá ni?
Iṣẹ́ Olúwa kò sẹ́ni tó yé.
Ṣé fẹ́ pa wá ni? Ṣé fẹ́ pa wá ni?
Iṣẹ́ Olúwa náà ni.
Iṣẹ́ Olúwa ni. Ok. Ṣé dáadáa lẹ wà?
Ah, mo wà okay. Alright then.
Báwo ni inú yín ṣe dùn tó lénìí?
Ah, inú mi dùn. Wọ́n nominate mi for award, so mo ti wá gba award mi.
Torí mo rí tẹ́ sọ pé báyìí lọ́wọ́lọ́wọ́ báyìí ti di AMVCA boys. Kọ́ máa fi respect sí ah ah.
Exactly. Exactly. Ẹ bá dúpẹ́ lọ́wọ́ MultiChoice, ó fún wa award. Ká fi máa lọ international, ká fi máa ṣe international, ká fi gbé shoulder pad sókè. What shoulder pad? Kí ni shoulder pad ní Yorùbá? Ká fi máa ká máa fi gara normal.
Ìgapá náà ká máa fi gara, ká máa fi ṣe ìgara chicken. Kí ni nǹkan tí ẹ lè sọ fún wa nípa àmì ẹ̀yẹ tẹ́ fẹ́ gbà lénìí?
Category best best actor in a drama ló nominate mi fún. So category yẹn tough gan. Fẹ́mi Adébáyọ̀ wà ń bẹ̀, Chidi Mokeme wà ń bẹ̀, RMD wà ń bẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ah, àwọn jàǹkànjàǹkàn, but mo ti bẹ̀ gbogbo wọn pé mo dúpẹ́ lọ́wọ́ wọn o, máa win ẹ̀, but mo mọ̀ pé àwọn ló fún mi láṣẹ pé kí n win ẹ̀, so mo dúpẹ́ lọ́wọ́ wọn.
Àwọn òṣèré jàǹkànjàǹkàn. Àwọn ló fún yín.
Tàtà gbáǹkọ́gbè òṣèrébìnrin Sharon Ooja. Ẹ káalẹ́.
Ẹ káalẹ́ o, ẹ káàárọ̀ o.
Alẹ́ la wà, ṣé dáadáa lẹ wà?
Hey, dáadáa ni o.
Dáadáa ni. I'm going to teach you Yoruba this evening, don't worry.
Yes.
Okay, I don't want to stress you, so let's just do English. But what is this beauty? Please, please, this dress is so beautiful. How are you feeling tonight?
Thank you. I feel awesome. I feel really good. My show Flawsome is nominated today, and my friend Ini Dima-Okojie is also nominated tonight. So it's a big win for us if both categories win. So yeah, I'm super excited.
I'm sure we're very positive because Flawsome is an extraordinary show. I mean, I'm a big fan.
Shey una hear am o. Flawsome na amazing show.
Yes. So this outfit, let's talk about this outfit. What inspired this? Because it's looking like angel, sort of. Tell us about it.
I feel like we've had so many award shows internationally that we've watched, and I feel like I was kind of like inspired to give them, because this is like our biggest award show, and this is like our only time to show up and show out.
Award show, of course. Of course.
So I was like, why not?
And that you did. You showed up and showed up. So who made this? Who put this up?
So obviously I was styled by the best, Damola, and this outfit was made by Sheye Oladejo.
Okay.
She's an amazing stylist. My makeup was done by Beyonce, and yes, I cut my hair, guys.
Oh my God! But you have so very long hair.
Yes, but I cut it. New era.
Oh, okay. New era, guys.
Yes. Yeah.
You look so beautiful tonight. I hope you have an amazing time. Òṣèré tíátà Tóyìn Abraham Ajéyẹmí. Ẹ kálẹ́ mà.
Ẹ kalẹ́, àdúpẹ́.
Ṣé dáadáa lẹ wà? Kò tiẹ̀ nílò kí n béèrè torí aṣọ yín ó ń sọ̀rọ̀.
Ẹ ṣé,
Ó ń sọ̀rọ̀, ó ń fún mi ní goosebumps.
ẹ ṣé.
Báwo lẹ ṣe feel lálẹ́?
Inú mi dùn torí pé wọ́n tiẹ̀ nominate film mi ní nomination mẹ́ta, inú mi dùn.
Bẹ́ẹ̀ni. Ẹ bá wa dárúkọ àwọn fíìmù yẹn.
Ẹ̀mí Ìjàkùmọ̀ náà ní nomination mẹ́ta.
Ìjàkùmọ̀ náà.
Àbá gbà award, àbá má gbà award, pé wọ́n tiẹ̀ ti nominate wa, oríire ni.
Bá tiẹ̀ ti win, bá tiẹ̀ dìbò, á ti wọlé.
Ẹ àbá tiẹ̀ má gbà pé wọ́n tiẹ̀ nominate wa, gbogbo àwọn tó dẹ̀ wà lórí nominee list yẹn, olóríire ni gbogbo wa, winner dẹ̀ ni gbogbo wa.
Kí ni ẹ lè sọ nípa ìtẹ̀síwájú tó dé bá sinimá, pàápàá ti Yorùbá, torí pé àwọn sinimá tó fà kalẹ̀ láti gbàmì ẹ̀yẹ tó jẹ́ ti Yorùbá wọ́n pọ̀ gan lálẹ́ yìí. Irú ẹ̀ náà ni ti Ìjàkùmọ̀ tẹ́ ẹ̀ ń sọ yẹn. Kí ni nǹkan tẹ́ ẹ lè sọ nípa ẹ̀?
Ẹ a dúpẹ́ pé ojú àwọn èèyàn ti là, wọ́n ti fẹ́ nǹkan àdáyébá, nǹkan wa. Ṣe mọ̀ pé tẹ́lẹ̀ tá a bá ń ṣe fíìmù, a máa ń copy àwọn òyìnbó, bọ́ nísìnyí àwọn èèyàn fẹ́ nǹkan tiwantiwa. A dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn sinimá náà, a dẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn, a dúpẹ́ lọ́wọ́ fíìmù ọ̀nà, lọ́wọ́ àwọn Netflix, Prime Video, a dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn pé wọ́n bá wa gbé sí afẹ́fẹ́, wọ́n bá wa gbé sí afẹ́fẹ́.
Síta fáwọn mi ìfẹ́ gbà yín lásìkò, ẹ bá wa kí àwọn aráalé.
Ẹ ṣé gan ni.
So many things I can do to you. If only you give me the permission to, give me the permission to show you the thing I carry.
Give me the permission to show you the thing. See, I check calendar, no fi wait forever. Check a shit, jiggy jagger. I'm charged up for you, down for too sexy, come full ready to do everything you like. I make your fire ignite until we see the sunlight.
Òṣèrébìnrin Esther ló wà níkàlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Oh my goodness.
Hello, how are you?
Hi, hello, hi.
Do you speak Yoruba at all?
Not fluently, but I understand a little bit. Yeah.
Okay, so just give it to me the way you understand it.
Orúkọ mi ni Uzodinma Esther, mo wà nínú red carpet AMVCA. Mo fẹ́ kí àwọn èmi win, àwọn tèmi kan win. Mo fẹ́
Mo fẹ́ gbádùn ara mi lálẹ́ yìí.
gbádùn ara mi, mo fẹ́ entertain myself. Mo fẹ́ have fun, yeah. Yes.
Okay, so your fans are ẹ̀yin olólùfẹ́ mi nílé.
Ẹ̀yin olólùfẹ́
Okay, ẹ̀yin olólùfẹ́ mi nílé.
Ẹ̀yin olólùfẹ́ mi nílé.
That's your fans. What do you have to say to them?
My fans at home. Mo fẹ́ yín. Mo fẹ́ you guys. I love you guys. I'm sorry. I love you guys. Mo fẹ́ yín, and I'm wishing you all the best. Thank you.
Smile.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, mo wà pẹ̀lú ògbóǹtarìgì òṣèré tíátà Jídé Àwòbọ́nà. Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ mà ó, ṣé o.
Ṣé dáadáa lẹ wà?
Lágbára Ọlọ́run.
Ìmúra yín látòkè, kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ gangan? Ó yẹ yí fún wa. Ẹ jẹ́ ká rí yín tán. Ọmọlúwàbí kan. Ṣé wàá pa?
A dúpẹ́ fọlọ́run.
Báwo ni ṣe dùn tó lálẹ́ yìí láti wà níbí báyìí?
Inú mi dùn púpọ̀ torí award yìí jẹ́ award kan tó yẹ pé ọ̀kan gbòógì ní àkín rírẹ̀ ní gbogbo ìgbà. Ló dẹ̀ máa ń jẹ́ ká rántí wípé gẹ́gẹ́ bí òṣèré, iṣẹ́ takuntakun là ń ṣe. Tá bá dẹ̀ rí àwọn tó ń gbárùkù tì wá láti yẹ wá sí, inú wa máa ń dùn ni. Bẹ́ẹ̀ ni.
Ǹjẹ́ ẹ̀yin ní èèyàn kankan tí ẹ ń ṣe àtìlẹ́yìn fún lálẹ́ yìí láti lè gba àmì ẹ̀yẹ?
Ṣé rí gbogbo àwọn tí wọ́n tán nominate, mi mọ Yorùbá ti máa tán nominate pátápátá ni mo kí, ni mo celebrate.
Ẹ fún wa bí ẹ ṣe rí.
Lágbára Ọlọ́run, ẹni tó ń kó bá win, tí ò bá win, gbogbo wa pátápátá ni winner lágbára Ọlọ́run.
Bẹ́ẹ̀ni.
So gbogbo wọn náà lèèyàn mi, gbogbo wọn náà dẹ̀ ni mo fẹ́ gbárùkù tì láti bá ṣe ayẹyẹ ní alẹ́ yìí.
A rí pé àwọn sinimá Yorùbá lọ́pọ̀lọpọ̀ wọ́n wà nínú àwọn tí wọ́n fà kalẹ̀ lọ́tẹ̀ yìí bíi Agẹṣinkólé Aníkúlápó.
Bẹ́ẹ̀ni,
Bẹ́yìn dẹ̀ ṣe jẹ́ mọ̀ pé ẹ̀ ń ṣe ti Gẹ̀ẹ́sì náà, ẹ̀ ń ṣe ti Yorùbá náà.
bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Kí ni nǹkan tí ẹ lè sọ fún wa nípa nǹkan ìwúrí yìí?
Nǹkan tí mo fẹ́ sọ ni wípé kò sígbà tí wọ́n gbá àṣà wa sẹ́gbẹ̀ẹ́. Wọ́n ń rán wa létí pé ká lọ tún ṣòkòtò wa so, ká máa ṣiṣẹ́ wa dáadáa ni. Ní alẹ́ yìí sí, ẹ rí pé ọ̀pọ̀lọpọ̀ èèyàn á tún ronú pé tó bá di ọdún tó ń bọ̀, eré mi náà gbọ́dọ̀ débí. Tó bá máa pò pọ̀, ó máa ṣe, á fepo sí, á fiyọ̀ sí, á jẹ́ kó omi dùn, gbogbo nǹkan tó bá á jẹ́ káta tó kí yọ̀ dùn.
Bẹ́ẹ̀ni. Ajẹ́kátá tó kí ọ̀ dùn ún.
So ó ń kọ inú mi dùn lọ́pọ̀lọpọ̀ because a lè ta àṣà wa dànù. Africa Magic lọ́pẹ́ ìlú Africa lè kò síbẹ̀ ṣe lè sọ èdè Gẹ̀ẹ́sì mọ́ èdè elédè ní èdè tiwa là ń sọ yìí.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Nǹkan ìwúrí sì ni tí wọ́n bá ń yẹra wa sí, tá à ń gbéra wa gẹ̀gẹ̀gẹ̀ ní gbogbo ìgbà.
Fẹ́mi, èèyàn tí mo wà pẹ̀lú lọ́wọ́lọ́wọ́ báyìí, tẹ́ bá ń gbọ́ Gangs of Lagos, eléníyàn gangan, Ọlárótìmí Fákúnlé, àwọn gangan ló wà níkàlẹ̀ báyìí. Ẹ káalẹ́ sà.
Ẹ kúrọ̀lẹ́ jàre, mo kí gbogbo yín o.
Ṣé wàá pa?
Mo wà alright, always guiding.
Always guiding, ṣé ti gbọ́ bẹ́ẹ̀? Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ pẹ̀lú aṣọ yìí ná.
Ah,
Kí ni nǹkan tẹ́ rò tẹ́ fi sọ pé aṣọ ilẹ̀ fẹ́ wọ̀ wá síbí lẹ́nu?
so ọba ni mí.
Ọba,
Ibi tí mo gbọ́dọ̀ lọ, ó ní àkìrí ọmọ ọba ká má rí dàsákì lára ẹ̀.
bẹ́ẹ̀ ni, kò lè tán lára ọmọọba kó má kú dànsákì.
Ọba wa o yóò dáa fún ẹ. So ibi tá a bá ti appear lásán báyìí, wọ́n gbọ́dọ̀ pé, ah, kí ló ṣẹlẹ̀ náà?
Kí ló ṣẹlẹ̀? Ó yẹ yí fún wa, ẹ jẹ́ ká rí yín tán.
Ah, báwo ló
Ẹ jẹ́ ká rí yín tán. Ẹ̀yin ará ilé, ṣe ń rí?
tún wọ glass fún ẹ gan?
Ṣe ń rí? Ṣe rí pọ̀ pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Can you see? Ó pọ̀, ó pọ̀ pọ̀, ó tún ṣẹ́kù sílẹ̀ gan.
Ó pọ̀ pọ̀ pọ̀. Ó tún kù sílẹ̀. Báwo nínú yín ṣe dùn tó lálẹ́ yìí?
Well, inú mi dùn wípé mo wà níbí. Inú mi dẹ̀ dùn pé mo rí àwọn ojú tó ti pẹ́ tí mo ti rí. Inú mi dẹ̀ dùn pé iṣẹ́ tá a ṣe náà, àwọn èèyàn ń rí, àwọn èèyàn dẹ̀ appreciate it.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So it's been amazing.
Lọ́wọ́lọ́wọ́ báyìí, mo wà pẹ̀lú Dámilọ́lá, ògbóǹtarìgì òṣèré tíátà làwọn náà. Ẹ káalẹ́ sà.
Ẹ kalẹ́ jàre, èèyàn mi, ṣe wà pa?
Mo wà pa. Ṣẹ́yìn náà wà pa?
Ah, inú mi ń dùn, mo wà pa bí mo yẹ wà, inú mi ti ẹ̀kan dùn ni.
Mo tiẹ̀ ti rí ìmúra yìí lásán látòkè délẹ̀.
Ah,
Ẹ wo bàtà wọn ò tọ́nà-tọ́nà ni o.
ah, irọ́ ẹ mo ṣáná wọlé ni, mo ṣáná wọlé ni, mo ṣáná wọlé.
Tọ́nà-tọ́nà wàrísì wá wá wàrísì. Ó yá yí, ẹ jẹ́ ká rí yín tán.
Mo ẹ èmi dà.
Ẹ jẹ́ ká rí yín tán. Ó yá, ó yá, ó yá. Ẹ fún wa 360 ká rí yín tán. Ó ṣe baddest. Ó pọ̀, ó pọ̀, ó pọ̀.
Ah, ó pọ̀ yẹ́yẹ́.
Ta ló sọ pé kò pọ̀ náà?
Ẹ.
Ṣé dáadáa lẹ wà?
Yẹ, mo wà pé, mo wà pé.
Báwo ni ṣe dùn tó láti wà níbí lálẹ́ yìí?
Ah, ṣẹ́rí, a ti ṣiṣẹ́ fún láti gbàtà ṣe AMVCA ètò ọdún tó kọjá títí dìsìn, a ti ṣiṣẹ́, gbogbo everybody ló ti ṣiṣẹ́ takuntakun. Ṣùgbọ́n lẹ́ni àwọn kan wà tó yẹ pé àwọn ló máa gbégbá orókè, ló máa fún ní ẹ̀bùn. So nǹkan tá a bá ṣe nìyẹn, a wá jọ ṣàjọyọ̀ Gbogbo wa tá a jíjọ ṣe àjọṣe àjọwọ̀yọ̀ Oscars ti wa láfíríkà lélẹ́yìí, event entertainment tó dẹ̀ tóbi jù ní gbogbo Áfíríkà lélẹ́yìí.
Bẹ́ẹ̀ni.
So gbogbo aláwa ń bíbá yàrá tá oníṣẹ́ tíátà, à enjoy ara wa, a dẹ̀ fẹ́ ṣe party ká gbádùn ara wa.
Ẹ gbádùn alẹ́ fàájì ní tèmi.
So alẹ́ wa lélẹ̀. Ẹ gbà bẹ́ẹ̀.
Àwọn wo lẹ̀yin fẹ́ ṣe àtìlẹ́yìn fún lálẹ́ yìí láti lè rí wípé wọ́n máa.
Ah, bí mo ṣe wà yìí, mi ò àní mo ti ń sọ, gbogbo ẹni tó bá bí mi ni mo máa ń sọ everywhere. Ṣẹ́rí Bímbọ́ Adémóyè, mo ní pé kó ti kó gbé àpẹẹrẹ wá, kó wá gba award mẹ́tẹ̀ẹ̀ta tó nominate ẹ̀ fún.
Ó yá, ó ṣe kó tún gbé fún.
Ṣẹ́túrí ọ̀gbẹ́ni Tóbi Bákàrè, ah, kó tún gbé fún, kó gbé fún, ah, kó gbé fún òun náà. Àwọn méjì tí mo máa support lálẹ́ rẹ̀ bẹ́ẹ̀ ni lálẹ́ yìí.
Àwọn méjì yẹn lẹ dìbò fún.
Everybody else winner, everybody else, ṣùgbọ́n àwọn méjì yẹn tó bá ti gbé, kò sí wàhálà.
Bẹ́ẹ̀ni. Ṣé dáadáa lẹ wà?
Yeah, I'm fine. I think I did that.
Kí lorúkọ yín?
Orúkọ mi ni Trinity Ugonabo.
Oh, orúkọ náà rẹwà, bẹ́ẹ̀ náà ṣe rẹwà. Aṣọ yín rẹwà púpọ̀. Ah, ah, ǹjẹ́ ẹ lè yí fún wa ká tiẹ̀ rí yín? Ah, ah, èyí pọ̀ lẹ ní ò sí nǹkan. Come on, come on. Ó tó bí ìgbà mélòó lẹ fi ṣe àdúrà aṣọ yìí?
I wish I heard that.
Okay, let's do English so that we don't confuse each other.
Okay. All right then.
How long did it take you to put? Okay, let's start with who designed this first.
Rex Fashion Concept. Yeah.
Okay, this is beautiful. How long did it take you to put up this look today?
Thank you.
Your entire look.
Today, it took about 5 hours.
Make 5 hours. Wow. Wow.
Yeah, it did.
Well, it's worth it. I mean, look at the dress.
Thank you.
Really beautiful.
Thank you so much.
So, what are you expecting tonight?
I'm expecting to have fun, first of all, mingle with creative like minds like mine, and also I'm expecting victory for my team because I'm a nominee.
Okay.
So I'm expecting victory for myself and my team.
Wow. Wow. Okay, so what category did you call it?
Indigenous Igbo language.
Please, let's keep moving now. Let's keep moving, please. We need to leave the space free, please.
Can you do it, man?
Little fight another day. So many things I can do to you. If only you give me the permission to, give me the permission to show you the thing I carry.
Ẹ̀yin olólùfẹ́ mi, mo wà pẹ̀lú gbáǹkọ́gbì òṣèré tíátà àti èdè Gẹ̀ẹ́sì, Uzor Arukwe. Ẹ káalẹ́ sà.
Ẹ ṣé o.
Ṣé dáadáa lẹ wà?
Yes. Yes o.
Ṣé dáadáa lẹ wà?
Yes, ma.
Ah, ojú yín ìgúnrégé o. Eléyìí tẹ̀ kàn rẹ́rìn-ín tẹ̀ rẹ́rìn.
Ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé.
Kí ni ẹ ń lérò láti rí lálẹ́ yìí?
Basically, we're here to enjoy ourselves. It's the AMVCA, so we're here to just have fun and celebrate the people who've been nominated and have a good time as filmmakers.
Okay.
That's
So, out of all those people that have been nominated, who are you rooting for? I know all of them are your friends, but you have your particular people.
exactly. Yeah, but I mean, like Daniel Etim Effiong, Bimbo Ademoye, Buchi Franklin, Rex Okoye, ton of them.
Okay. Of course. Okay.
There are tons. And if I can't remember the names now, but all of them, I'm rooting for everybody.
Make I no lie on that, me no be rude, 'cause I'm so into you. So anything I can do to you, if only you give me the permission to, give me the permission to show you the thing I carry. Little fight another day. So anything I can do to you, if only you give me the permission to, give me the permission to show you the thing I carry.
Ooh.
Another pose. And vibe. And cut.
Please let me quickly talk to her there.
Thank you.
Miss ẹ̀yin tèmi, mo wà pẹ̀lú ògbóǹtarìgì òṣèré tíátà obìnrin Ini Edo. Ẹ káalẹ́ mà.
Ẹ káalẹ́ mà.
Good evening.
How are you?
I don't want to stress you because you are too pretty to be stressed. I mean, what is this beauty? Guys, look at the dress. What inspired this dress, please? Let's start with that.
I just wanted to look special and different. I wanted to look rich, Expensive. I want it to look like a diamond queen, like an ice queen.
I mean, it's giving everything it's supposed to give.
I know that it's giving.
It's giving.
Thank you.
So, I know you are a nominee for tonight. What category do you fall under?
Best Actress category.
Ooh, what movie was that?
Shantytown. Apparently, Shantytown has got 11 nominations tonight. So, yes.
Okay, so how do you feel generally tonight?
I feel so good. I feel so honored. I should say that I'm in very high spirits.
Okay.
I'm very expectant of going home with all the trophies, of course.
Of course. I mean,
Yeah, I'm just really grateful to be here.
orí AMVCA 2023 lọ́wọ́lọ́wọ́ báyìí, mo wà pẹ̀lú gbajúgbajà òṣèré tíátà ti èdè Gẹ̀ẹ́sì, Chidi Mokeme. Tẹ́ bá ń gbọ́ Shanty Town, Shanty Town, àwọn gangan ló ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ káalẹ́ sà.
Ẹ kálẹ́ o, dáadáa ni o.
Ṣé dáadáa lẹ wà? Ojú yín ìgúnrégé látòkè délẹ̀. Ah, kí ló ṣẹlẹ̀? Ṣẹ̀fẹ̀ pa wá ni? Ó yẹ yí fún ẹ, jẹ́ ká rí yín, ẹ jẹ́ ká rí yín.
Kò lè tó yẹn.
Ah ah, ó pọ̀, ó pọ̀, ó pọ̀, ẹ̀yin ṣe mí ṣe rí pọ̀ pọ̀ báyìí. Báwo nínú yín ṣe dùn tó lálẹ́ sà?
Ah, inú mi dùn gan-an, ẹ ti rí pé fàájì la wà, fàájì la wà lálẹ́ yìí báyìí.
Fàájì la wà.
How you doing? Fàájì la wà lálẹ́ yìí báyìí.
Mo mọ̀ pé inú yín dùn pé wà ń bí. Inú yín tún wá dùn fún Shanty Town torí pé òun náà máa gba award lálẹ́ yìí. Kí lẹ lè sọ fún wa nípa ẹ̀?
Ah, lágbára Ọlọ́run, Shantytown gba award because iṣẹ́ tá a ṣe nínú Shantytown kò ń ṣe iṣẹ́ kékeré, so gbogbo nomination tá a ní ní Shantytown fún award yìí, nítorí iṣẹ́ tá a ṣe lóyún ẹ̀ náà ni, so tá a bá ti rí gbogbo award yẹn gbà, inú wa máa dùn gan-an.
Bẹ́ẹ̀ ni o, wọ́n kí sẹ́sẹ̀ ràgó. Bẹ́ẹ̀ ni. Ó ní ìgbà kan díẹ̀ tó jẹ́ pé àfi bẹ́ẹ̀ rí yín kó tó wá di pé aṣọ wá bẹ̀rẹ̀ sí. Ó wá dà pé bẹ́ẹ̀ ṣe dé báyìí, ẹ dé torótoró ni. Kí ni nǹkan tẹ́ lè sọ fún wa?
Ah, bólúwa ṣe fẹ́ nìyẹn, bólúwa ṣe fẹ́ nìyẹn.
Bólúwa ṣe fẹ́ ni. Ẹ bá wa kí àwọn aráalé.
Ẹ̀yin tára lé tí wàá lè fún yín, ó ti lọ nìyẹn.
And how are you?
I'm fine. How are you?
Very well, thank you.
You look beautiful.
Thank you.
I love the dress.
Thank you so much.
So what inspired this dress?
I don't know. I'm usually a simple person, but I like simplicity, but still, catchy.
Okay. A little bit extra.
Yes, a little bit fierce, actually. Yeah.
Yes.
So, love from Jules.
This is beautiful. Wow.
As usual, she will give you simple, but yo, you'll be noticed.
Of course.
Yeah.
Outstanding look. That's wonderful.
Yes, thank you.
So what are you expecting tonight?
Oh my God, I'm expecting a whole lot of everything. First of all, the fact that everybody gets to be under the same roof.
Of course.
Yeah, meeting new people, networking. This is my first AMVCA, so my name is Tutu Pai from The Real Housewives of Abuja.
Oh, wow. Please tell us your name again. Guys, she's from the Real Housewives of Abuja. You know all the drama going on down there. So how does it feel to be on that show with all the drama? You know, it's a lot actually.
It is a lot. I mean, meeting women that you really don't know, coming together, trying to like, yo, so I mean, we don't know each other like that, so drama is bound to happen. Yeah, but it's all love, really.
But you're enjoying it.
I mean, I'm there.
Okay. So you're expecting to have fun and what else tonight?
I absolutely am expecting to have a lot of fun, insights on all of this. I'm soaking it all in.
Of course.
Yeah.
Do you have anyone you're rooting for tonight to get an award?
DSF.
Oh,
Big DSF. That's my baby.
oh, okay.
Big DSF, definitely. Yeah. I'm rooting for her. I'm rooting for The Plan. Safina, she's my best friend. She's a producer.
Okay.
Yeah. So I'm also definitely rooting for her.
Okay.
Ògbóǹtarìgì òṣèré tíátà Jídé Kòsọ́kọ́, ẹ káalẹ́ sà.
Ẹ máa kálẹ̀.
Yes, sir.
Akúdédé wòyí. Ṣé o gbọ́ ẹ̀ ń rò?
Bẹ́ẹ̀ni sà. Gbogbo ẹ̀ roll, daddy. Mo ṣe ti bàtà yín yìí àti fìlà yín.
O rò bẹ́ẹ̀.
Gbogbo ẹ̀ lọ mọ́ra wọn ni.
Tiẹ̀ náà pàápàá ò burú.
Ẹ ṣeun sà. Báwo nínú yín ṣe dùn tó láti wà níbí lálẹ́ yìí?
Lẹ́ẹ̀kan sí, inú mi dùn gidi pé mo wà níbí lálẹ́ yìí. Gẹ́gẹ́ bí ìṣe lọ́dọọdún, pẹ̀lú ìdùnnú pẹ̀láyọ̀ ni àwa tí à ń ṣiṣẹ́ yìí tí a máa fi ń wo wájú fún AMVCA Award, nítorí ó jẹ́ ọjọ́ tí àwọn tí wọ́n gbìyànjú láti ṣe ohun tó tún dáa nínú iṣẹ́ tí wọ́n kópa nínú ẹ̀ tí wọ́n máa ń fún wọn ní àmì ẹ̀yẹ. Ṣó mọ̀ wípé gbogbo ẹni tó bá kà wá kún, tó kaṣẹ́ wa kún, ó di dandan dandan káwa náà kà wọ́n kún. AMVCA Award, a dúpẹ́ lọ́wọ́ wọn gbogbo gbà. Mo dẹ̀ tún rí i pé lénìí mo tún rí àwọn ìtẹ̀síwájú, ìlọsíwájú míì nínú AMVCA Award.
Kí ni nǹkan tí ẹ̀ ń lérò láti rí gangan lálẹ́ yìí?
Gbogbo wa náà la mọ̀ pé ọjọ́ ìgbádùn lè ní oríṣiríṣi, yàtọ̀ sí wípé à ń retí àwọn tó máa gba
Ọjọ́ ìgbádùn. Bẹ́ẹ̀ni. Àmì ayẹyẹ.
award lọ́lọ́kan òjọ̀kan.
Bẹ́ẹ̀ni.
Tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, a tún ní àwọn nǹkan tó máa mú wa lára dá tínú àwa máa dùn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ṣo mọ̀ wípé àwa ń ṣeré fún èèyàn ni lénìí, ọ̀pọ̀ máa tún ṣe fáwa náà táwa náà máa gbádùn.
Bẹ́ẹ̀ni. Wọ́n á tún ṣeré fẹ́yìn náà kẹ́ ẹ máa gbá.
So many things I can do to you. Give me the permission to, give me the permission to show you the thing I carry.
Here with me, I have your superstar, our superstar, Wale Ojo. Good evening, sir. How are you too?
Good evening to you, ma'am, and thanks for having me.
Thank you. You look really dapper tonight, as always, anyway.
Thank you. Thank you. I appreciate it. Thank you.
Yeah, so what are you expecting tonight?
A good time. The nominees, they're all phenomenal. I mean, they deserve it. That's why they got nominated anyway. So I'm just here to have a good time, support, everybody, and cheer on the winners.
Okay, I know you're supporting everybody, but who are the particular people that you're rooting for tonight?
Okay, no, well, the truth is, I have quite a number of friends in there, so I wouldn't really be particular to anybody. Of course, low-key, I have my favorites, but I'm not allowed to say them because I don't want to get into any trouble.
Say it in my ear, say it in my ear.
I just say it in your ear.
All right.
Everything you like, I'll make a fire ignite until you see the
Can you take one step forward and strike
You will be needing plenty stamina, stamina. You gon' need more stamina. Oh yeah, right, I'm make I know say you cover me now. So many things I
I'm here with superstar actress Enado Odigie. Good evening.
Hi, good evening, beautiful.
You look so beautiful.
So do you.
What is this dress?
Well, it's my dress for the AMVCA.
Of course, it's so beautiful. What inspired this look?
Thank you. Well, I'm nominated today for the category of Best Actress, and I wanted a dress that was an expression of how I feel.
Of course, congratulations.
Blessed, beautiful, grateful, happy, humble, all of it.
Wow.
So we wanted to make a dress that expresses that, and here we are.
And I can tell you, it's giving everything you wanted to give. How do you feel to be nominated for Best Actress?
Thank you. Like I said, blessed and grateful and humble.
Blessed. Well, I can say it's well deserving because I watch Flawsome a lot and other of your movies, and I know that it's something that you deserve very, very much.
Thank you.
Smile.
Ẹ̀yin olólùfẹ́ mi, gẹ́gẹ́ bí ẹ ṣe mọ̀ wípé àmì ẹ̀yẹ AMVCA tí ẹlẹ́ẹ̀kẹsàn-án la wà lọ́wọ́lọ́wọ́ báyìí. Àwọn àlejò tí ń dé lónìrànràn, mo tún ti wà pẹ̀lú èèyàn pàtàkì kan. Ẹ jẹ́ ká bá wọn sọ̀rọ̀. Ẹ kálẹ́ o.
Ẹ káalẹ́ o, báwo ni?
Ẹ̀yin yìí gúnrégé, kí ló ṣẹlẹ̀?
Mò ń
Ó ń dá mi lọ́rùn. Ah, ah, ah.
Ó ṣe o, ó ṣe ọkọ mi.
Kí lorúkọ yín?
Jennifer Myro.
Wow, I love the way you say that name.
Thank you.
Ẹ káàbọ̀.
Ẹ ṣé o.
Kí ni nǹkan tí ẹ̀ ń retí láti rí lálẹ́ yìí?
Well, ṣe mọ̀ pé mo sọ fún yín pé Yorùbá mi ò ṣe kíní bẹ́ẹ̀ yẹn.
Ẹ jù fún mi bẹ́ẹ̀ bá ṣe rí, ẹ jù fún mi.
Okay. So, my film mi, ó ní nomination méjì.
Kí lorúkọ fíìmù náà?
Kenani lorúkọ ẹ̀.
Kenani.
Bí Canaan land, bí the promised land. Kenani.
Nínú Bíbélì.
Exactly. A dẹ̀ ní nomination méjì, which is the best movie West Africa and best writer. So I'm the producer. Mo wá represent àwọn people mi.
Okay. Ẹ̀yin ni producer.
Yes.
Okay. Ṣé ẹ lè sọ díẹ̀ fún wa nínú sinimá ọ̀hún, like kí ni nǹkan tó dálé lórí gangan?
Okay, you mean what the movie is about? Okay, Kenani yẹn, ó ní àwọn okay, ọkùnrin kan àti obìnrin kan wọ́n fẹ́ra wọn. So wọ́n ní pé àwọn fẹ́ lọ sí America láti, I guess, for wọ́n fẹ́ jápa.
Wọ́n fẹ́ jápa.
Then ó dà pé so ìgbà tí wọ́n san owó fún ẹnìkan tó kó bá wọn ṣe kinní yẹn, ẹnìyẹn wá ní pé èèyàn kan ló lè lọ.
Èèyàn kan péré ló lè lọ.
Exactly.
Okay.
Wọ́n wá gbé obìnrin yẹn lọ, but àwọn mọ̀ pé sex trafficking ló ń gbé lọ ṣe. Then
Ibi tó fojú sí ṣá, ọ̀nà ò gbabẹ̀ lọ.
that is it.
Ẹ má jẹ́ ká sọ tán torí àwọn tó ò tí ì wò ó. Ó dáa.
Exactly.
Kí ni àwọn nǹkan tẹ lẹ́yìn àmì ẹ̀yẹ tẹ fẹ́ gbà tí mo dẹ̀ mọ̀ pé ẹ máa gbà á?
Àmín.
Kí ni àwọn nǹkan míì tẹ tún ń retí láti rí lálẹ́ yìí?
Àwọn sponsor, àwọn celebrity, àwọn ìtàn ti email wa, tán ti DM wa, tán rí mi ń sìn, tán ní pé, "Ah, a ti rí ẹ nílẹ̀ ńlẹ̀ kínní kan," that feeling, ó dùn mọ́ mi.
Ó dùn mọ́ yín.
Yeah.
Ó dáa. Ó dáa.
Bẹ́ẹ̀ni.
Ó dáa náà. Kí ni nǹkan tẹ fẹ́ sọ nípa sinimá, iléeṣẹ́ sinimá Nàìjíríà lápapọ̀ àti ìtẹ̀síwájú tó ń dé bá wa?
Yeah. Èmi rí i pé Nàìjíríà ti ń advance, wọ́n ti ń progress, wọ́n ti ń fowó sí pẹ̀lú fíìmù, pẹ̀lú music, pẹ̀lú fashion o. So I'm very proud.
Gbogbo ẹ̀ tí ń lọ síwájú.
Yes, àti America ni mo ń gbé, and bí mo ṣe wá sí ibà yìí tí mo sọ fún àwọn èèyàn pé, "Ah, I was nominated for AMVCA," wọ́n ní, "Ah, that's big o, that's big o." Èmi gan mi tiẹ̀ mọ̀ pé kí yẹn big tó eléyìí.
Ó tóbi tó yìí.
Yes, so I think ó ṣe kí ni, it's good. Ó nǹkan tó dára, exactly.
Nǹkan tó dára, ó dára. Ẹ̀yin olólùfẹ́ mi, mo wà pẹ̀lú àgbà òṣèré tíátà ti èdè Gẹ̀ẹ́sì Chimezie Imo. Ẹ ǹlẹ́ o.
Ẹ káalẹ́.
Okay, can you speak Yoruba at all?
Not really.
Not really. Okay, let's do English then. How are you tonight?
I'm very well, thank you. And you?
I'm very well, thank you. This outfit is mind blowing. I love it. I love it.
Thank you so much. Thank you.
Who put this up?
Izu Odoku is a stylist of mine, and this year is my very first nomination for Best Actor. And I told him my nomination was my win, and I needed my flowers, so he put up some flowers on the outfit.
Of course. I mean, flowers are, yeah. So it's like very creative. I love it.
Thank you.
So, what category do you fall under?
I'm Best Actor in the drama series.
Wow. I wish you all the best.
Thank you so much.
How do you feel tonight about that?
It's still a surreal moment for me. I'm excited to see how the night turns out. Fingers crossed. I'm rooting for every nominee because everybody who's nominated today deserves to win.
Of course.
So I'm just going to have fun tonight, and see how it turns out.
Of course. I've seen you. I've seen your movies, so I know it is well deserving. So, can you just give us a brief of your acting journey, like the highlights and
Thank you. Highlights.
best part for you in acting?
It's been highs and lows. For me, the best part for acting is being in the shoes of other people to interpret a character. That means a lot to me, and that's why I do the job that I do. So that's like the highlight for me. Acting is like my world. So.
Orúkọ tèmi ni Adéwùnmí Fatai, tí àwọn èèyàn mọ̀ sí Glitter Touch Makeovers. A wà ní Cultural Day fún Africa AMVCA Award. Aṣọ tí mo wọ̀ yìí, Aṣọ Èkó ni mo wọ̀, mo dẹ̀ dé, mo wé gèlè sí and oúnjẹ tí mo lè Èkó, mo lè ṣẹja àti ọbẹ̀ mọ́yò, mo lè ro àmàlà, mo dẹ̀ lè ṣe ilá alásèpọ̀, mo lè ṣe concoction rice. Òwe mẹ́ta rèé. A kì í sọ fún ọmọdé kó má dẹ́tẹ̀ tó bá ti lè dá inú igbó gbé. Àjùmọ̀bí ò kan tàánú, ẹni tó bá rán sí ni ló ń ṣe ni lóore. Bọ́wọ́ ọmọdé ò tó pẹpẹ, tàgbàlagbà ò wọ́ kèrègbè.
I'm Oyemen Ehikamen, and I'm representing Edo culture, Esan to be in particular, Babokia. And I am dressed up as an Edo bride. The red and the coral beads, Ivie, represent royalty, spirituality, and ability.
Orúkọ mi ni Adésínà Abíọ́lá Paul Bógúnbẹ̀, onísinimá ni mí, olùdarí eré ni mí. Mo wà níbi ayẹyẹ ìgbàsàga ti AMVCA 2026. Ló ọkàn tèmi, lójú tèmi, ìgbàsàga yìí jẹ́ ọ̀kan gbòógì tí ó ń gbé àṣà wa lárugẹ, tó sì ń jẹ́ kí ayé mọ̀ púpọ̀ nípa àṣà wa nílẹ̀ Yorùbá àti káàkiri àgbáńlá ayé. Tẹ́ bá wò mí dáadáa, ẹ ti mọ̀ wípé bọ́mọ òòjọ́ ṣòkòtò yóò jọ kíjìpá, àṣà Yorùbá pọ́nbélé òun ni mò ń ṣojú lénìí. Mo lè mọ̀lá o, màá dẹ̀ ṣe ọbẹ̀ gbẹ̀gìrì pẹ̀lú ewédú.
Hi, my name is Lorita Obokia, AMVCA now. So Obokia, Weseo, that's all I can say. We're representing Edo. Just come closer. We're representing Edo State. Yeah, as you can see, the Oba, that's how the Oba dresses, and that's it. I'll say their food. They have this very unique, food, combination of food, and yeah, so that's it basically. Okay, so I'll say they eat pounded yam with ogbono soup. That's one food that I know Edo people eat a lot of times. Yeah, so that's it. And they also have, what's that food called? They have a lot of them. I really can't wrap my head around. But for the one I can say vividly is that's ogbono and pounded yam.
Onegbe. My name is Osereme Inegbenebo, and I am at the 12th edition of the Africa Magic Viewers' Choice Awards Cultural Day. I'm actually representing the Igbo tribe today. I'm not Igbo, but I put a little bit of Gen Z spin on it with the collar, and this is by YS Styling. I'm really excited to be dressed as an Igbo bride. Yeah, so I'm definitely going to marry an Igbo man because I can see the future already. Dressing with culture, fashion and culture go hand in hand. It's your identity, it's who you are. It's deeper than what we see. It gives you a sense of belonging to where you're dressed from. Like for me, I'm dressed as an Igbo bride, even though there's a little bit of razzmatazz happening, but it just makes me feel more in sync with the Igbo culture.
Orúkọ mi ni Ọláolúwa Adékúnmi, àwọn èèyàn máa ń pè mí ní Kúmi Fashion. Ẹ káàbọ̀ sí Cultural Day AMVCA. Mo represent Yorùbá. Èmi mo lè ṣe àmàlà, mo lè ṣe iyán, mo lè gúnyán, mo lè ròmàlà, mo lè ṣe sẹ̀mó, mo lè ṣe ẹ̀fọ́ rírò. Kò sí nǹkan tí mi ò lè ṣe. Tó bá dẹ̀ le jù, mo máa lọ wò lórí YouTube. Well, Yorùbá, àṣà Yorùbá ló mú Yorùbá culture yàtọ̀ sí àwọn. For instance now, àwa ní bá ṣe máa ń dress, bá ṣe máa ń múra wa rẹwà. So ó lè yàtọ̀ sí bí àwọn Edo ṣe máa ń dress, bí àwọn Igbo ṣe máa ń dress, bí àwọn Hausa ṣe máa ń dress. Torí ẹ̀ ló ṣe pè ní àṣà Yorùbá.
Ẹ yẹ fún wa ní òwe mẹ́ta nílẹ̀ Yorùbá, òwe Yorùbá mẹ́ta.
Eléyìí máa le gan o. Mo lè máa ń sọ àwọn kan, but ó ti sápá mi lórí báyìí. Ó ti sápá mi lórí o.
I like it. I like it. I'll give it a 7 over 10. Well done. That's an A. That's an A.
KILARIGBO. Light, light.
Watch your back, watch your back. Sorry, are you done? Thank you. Hey! Hey!
Ayé tuntun káwọn náà ní paneve m go ha AMVCA ma so bolo me neme AMVCA go ni kwa odon ní hin culture we see kwa le mo go la me hanjaga pa di vin shima moga. Thank you so much for listening to my cut and join team. Bye.
Orúkọ tèmi ni Steven. Iṣẹ́ tí mo máa ń ṣe ni pé mo máa ń create.
To make the belly feast, the buffet salad and pounded yam, the fame and splendor of Abacha, the gbegiri with tuwo shinkafa or amala, the firewood jollof no need plantain to make sense. See, MTN is bridging the gap to see Naija. The firewood jollof no need plantain to make sense just by the look. Because way before Mungo Park, we knew where our rivers were. We're more than the River Niger and Benue. More united than the confluence we flew round. We show up 100. We love 100. We give 100. Even when the odds are stacked against us through every scene, we show up 100. This is MTN Sight and Sound. And culture says live it 100. This is how I see Naija. What do you see?
Àwọn ọmọ Olúmọ, ọmọ Ẹ̀gbá ẹ̀ ó yàyà, àwa ọmọ Olúmọ dídé ládé. Ìyá rẹ̀ o, ọmọ Ifẹ̀. Ìyá náà rẹ̀ o, ọmọ Ifẹ̀ o. Ìyá náà rẹ̀ o, ọmọ Ifẹ̀ o. Ọ̀ṣun lè tètè, Ọ̀ṣun lè, Ọ̀ṣun lè tètè. Ọ̀ṣun dòṣùpá o, Ọ̀ṣun, Ọ̀ṣun tòṣùpá o. Kí lẹ dún gbé owó, owó, kí ló fi ṣe? Aṣọ kí ẹ rà. Ẹ̀ẹ́dúnjalè, ẹ̀ẹ́dúnjalè o, ẹ̀ẹ́dúnjalè, ẹ̀ẹ́dúnjalè o. In the ancient Benin Kingdom, hair was architecture. The Okuku style reflected mastery, royalty, and precision. Siwo, siwo, siwo! Gama, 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 ọmọ n'ogie. Gama, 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 ọmọ n'ogie. Ọba gàtàgbé. Mawayo, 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 Beauty danced. The Ekombi hairstyle shimmered with pins and grace. Mawa yo yo mawa, mawa yo yo mawa, mawa yo mawa yo, mawa yo mawa yo. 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 In Rivers State, Ogoni women wore elegance like water. Their hairstyles flowed with softness and intention. And Lush Hair promises the soft life with their hair care range. Eh, oh yeah, oh yeah, oh yeah, oh yeah. Eh, oh yeah, oh yeah, oh yeah, oh yeah. In Igbo culture, hair moved with celebration. During the Atilogu, every braid danced with rhythm. The Ego Odum style carried pride and femininity. Beauty designed for festivals, ceremonies, and joy.
Marvelous God, what a marvelous God. He has done marvelous things for me. What a marvelous God, what a marvelous, he's still doing marvelous things. Oh yeah, Father, to you, Lord, oh, be all the glory. To you, Lord, oh, be all the to you, Lord, oh, be all the glory. And adoration forever. Father, to you, Lord, be all the glory. To you, Lord, oh, be all the honor. To you, Lord, be all the glory. And adoration forever. What shall we do today? I will lift up my voice. What shall we do today? Today, oh, I will lift up my voice in praise. Say, all I know, all I know, all I know, no, you are always there for me. Almighty God, Almighty God, you are no matter what I face, I will praise you. Hallelujah, hallelujah. Jehovah, Say, Anasi, hallelujah, Anasi, hallelujah. Jehovah. Bóyá gbọ́ kí ló gbé fọlọ́run tó fi dá ẹ lọ́lá, kí ló gbé fọlọ́run tó fi dá ẹ lọ́lá, kí ló gbé fọlọ́run tó fi dá ẹ lọ́lá, kí ló gbé fọlọ́run tó fi dá ẹ lọ́lá. Ká tó máa lọlé, tọ́ bá lówó àwa máa lówó, tọ́ bá kọ́lé.
Ojú tó bá lówó, bóyá tó bá kọ́lé, àwọn máa kọ́lé. Ìyá ìyá ta kò wálẹ̀. Àlùjọjọ kíjọ, àlùjọjọ kíjọ, àlùjọjọ kíjọ. A ò lè sá lọ fẹ́ni kankan.
Okay, break it down.
A ò lè sá lọ fẹ́ni kankan nílẹ̀ yìí.
Okay, break it down.
Ibi tó bá lọ.
No, no, no.
Okay, Erengare Mensan Awaji James. Ebeniriom Kubo Mensan. Orere Ofifi Erengare, the King of Africa. And emi nanga me Obolo, Andoni me Rivers State. So ejenu meke buko ibeni igiro ijot inwu nwong ebi Africa. Ire nkwa sa no mekere. So kuku ori kwa agudun amo bemene to abo fonti ba ebi Yoruba ma Hausa, Igbo, otutu Ido ma meke eso ebinu miki beni giro Africa ejot. And ebe ki ro ebe nkpolo oriro ke ijija mbuka ki kurema African Magic. So ema sisi meki giro ogogo eje ki gi kpo sisi miki nwunwong me emere fet ki gi kpo ogogo me fe miki nwunwong ire ma sisi egiro. So ema mbuka ki ro unwoke so that ebe na-eme riong ike African Magic rere that particular company okay itu bok.
Diale anime cow, diale anime cow. Eleriama oyoyo, eleriama oyoyo, eleriama oyoyo. Mbiala nu ka bụ bịanụ ha ele ele a na acting, ele na-eme acting no Nigeria, no Africa. Ka bụ preparation for African movie. Ndabokwa ka bụ a na-eme prepare for AMVCA odu ekile ngwanụ ka bụ aka na anụ na mmiri m sambiarụ.
My name is Tex Strange. I'm a fashion designer. Now, this particular outfit was inspired by the theme, African Mastery, of which many Africans have mastered their crafts over the years. And I'm trying to use this outfit as a means to define how fashion lovers, fashion designers, those that are intentional into fashion have mastered their crafts.
So I'm from Owerri, and I started striving from Owerri, and by God's grace, we are getting to the spotlight. And today I thought to represent where I come from, to represent my culture, but to switch it up a little bit. So yeah, that's the inspiration for this look.